Wa káàkiri gbogbo àgbáńlá ayé pátápátá la kí pé ẹ kú déédéé wòyí ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá ní gbogbo ilẹ̀kílẹ̀ káàkiri àgbáńlá ayé o. A sì kí gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà kú àyájọ́ ọjọ́ ti democracy eléyìí tí agbo wa tá à ń ṣe yàtàyòtò rẹ̀ fún tọjọ́ tòní. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi ọlọ́lá tí ń fọlá ṣọlá fúnni tó fún wa ní àǹfààní àti orí ọ̀fẹ́ láti wà láyé, wà láàyè, wà láàyè rere lákòókò tá a wà yìí, tó jẹ́ ká máa dábẹ́ ẹdun rọ̀ bí òwe láti iléeṣẹ́ tí Ọlọ́run ọba mi gbàlùbáríkà fún, iléeṣẹ́ tó jẹ́ àkọ́kọ́ gàgàrà tó gorí ọ̀pẹ rẹ̀ létéńté, tójú tó kúlé, tójú tó oko. Iléeṣẹ́ wò là ń porí wọn bá a bá porí akọni àfidà lálẹ́ gàràgà. Iléeṣẹ́ amóhùnmáwòrán Wisdom Yard náà láwà tá a ti ń dábẹ́ ẹ̀dùn rọ̀ bí òwe lórí ètò yín, ètò wa, Ọ̀rọ̀ tó ń Lọ fún tọjọ́ tòní láti ìkànnì yìí. Ọpẹ́yẹmí Oyinwọlá náà ló kọ tèmi. Adúpẹ́ lọ́wọ́ ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà, onílé àti àlejò, gbogbo ẹ̀yin tẹ́ ń gbà wá tẹ̀lé ètò yìí ní gbogbo ògbà, tẹ́ ń tẹ̀lé gbogbo àwọn ètò iléeṣẹ́ yìí. Adúpẹ́ púpọ̀, adúpẹ́ pé òkun lọ́wọ́ gbogbo yín o. Adúpẹ́ torí pé wọ́n ní bẹ́rù bá ṣe ní bẹ́rù bá mọ̀ pẹ́ dún, àtúnrìn mí ìgbà. Bí èèyàn bá dúpẹ́ orí àná, àtúnrìn mí ìgbà. Bẹ́rù bá sì mọ̀ núrò, yóò mọ̀ pẹ́ dún ni o. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe sọ tó lọ́jọ́ tòní. Adúpẹ́ lọ́wọ́ aláṣẹ àti àpàṣẹ ìkànnì yìí tó jẹ́ gíwá àgbà iléeṣẹ́ amóhùnmáwòrán yìí, ọmọọba Dókítà Noah Oshin. Adúpẹ́ púpọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ sí Àjàlá Kùsàǹgbà. Adúpẹ́ gidigidi lọ́wọ́ bàbá yìí torí gbogbo ògbà ni wọ́n fi ń dúró tì wá lórí ètò fún èyí fi wálẹ̀ gbogbo lílọ sókè lọ sódò gbogbo ẹ̀ pátápátá. Adúpẹ́ pé Ọlọ́run fún wọn lórí ọ̀fẹ́ àti àǹfààní láti dúró tì wá lójú méjèèjì, kẹ́yìn olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé kẹ́ lè máa bá àríwá gbọ́. Gbogbo àwọn tó jẹ́ lọ́gàlọ́gàá nílé iṣẹ́ yìí pátápátá náà la dúpẹ́ fún. Ọlọ́run ọba á bá wa dúpẹ́ fún ẹ̀yin náà. Tó lónìí, bó la ṣe fẹ́ rìn, ẹ mọ̀ pé òní ọjọ́ kan pàtàkì ni nínú ìtàn orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó sì jẹ́ ọjọ́ mánigbàgbé pàápàá jùlọ nínú òṣèlú àwa ara wa. Ṣùgbọ́n àárín ní abẹ́rẹ́, àìrí ní abẹ́rẹ́. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá náà ló kọ tèmi. Tó lórí ètò ìṣèjọba àwa ara wa, a mọ̀ pé kó tó di pé iṣu dìyàn, ó ti la odò ìnira kọjá látara odò, torí pé àdúrú òbítíbitì kí wọ́n ṣe gún iṣu gún iṣu kó tó di pé ó dìyàn, kó tó wá di pé ìyàn wá ó di nǹkan tí àwọn èèyàn mú jẹ, tí wọ́n tó ń jẹ mùkúndùn, kó tó di pé a bẹ̀rẹ̀ sí ṣe ìjẹ ìgbádùn àwa ara wa ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀ sẹ́yìn tó jẹ́ àwọn nǹkan tó ní agbára, tó lágbára, ṣùgbọ́n tọ́lọ́run ọba mi fún wa lóore ọ̀fẹ́ àti àǹfààní láti là á kọjá o. Lọ́jọ́ tòní, a ti sọ fún yín pé òbítíbitì ọ̀rọ̀ wà nílẹ̀ eléyìí tí a mẹ́nubà lónìí, tó jẹ́ pé ẹ gbádùn rẹ̀ bíi kà sí nǹkan o. Ọ̀rọ̀ Emefiele ń bẹ ńlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan ń bẹ, ṣùgbọ́n kó tó di pa mẹ́nubà ọ̀rọ̀ Emefiele, bóò ni ọ̀rọ̀ Emefiele gbé ló tún dé dúró báyìí? Gbogbo wa náà la mọ̀ pé àwọn kan wà tí wọ́n ti jẹ ìyà, tí wọ́n ti jà fitafita fún ìlọsíwájú orílẹ̀-èdè wa Nàìjíríà, tó jẹ́ pé ìgbádùn rẹ̀ làwa ń jẹ lọ́jọ́ tòní. Àwọn kan ti fi ẹ̀jẹ̀ wọn àti ẹ̀mí wọn lélẹ̀ kémi àti yín bá lè jẹ̀gbádùn ìṣèjọba àwa ara wa ní orílẹ̀-èdè yìí. Bẹ́ẹ̀ ni tá a bá wá ń sọ̀rọ̀ orílẹ̀-èdè yìí, tá a bá wò látẹ̀yìn, ibẹ̀ láti máa rí àwọn bíi Akíntọ́lá, Awólọ́wọ̀ àti bẹ́ẹ̀ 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 lọ, tó fi wá dórí MKO Abíọ́lá. Gbogbo wa náà la mọ̀ nǹkan tó bí June 12 pé ní ọdún 1993, ìbò gbogbogbò eléyìí tí wọ́n dì, ìyẹn ìbò ààrẹ eléyìí tí wọ́n dì ní àkókò náà nínú ìtàn orílẹ̀-èdè wa Nàìjíríà, la gbọ́ pé ó jẹ́ ìbò tó jẹ́ pé òun ló sì tí ì dáa jù lọ, tí ò ní ẹja ń bá kàn nínú, torí pé wọ́n máa ń tò sórí ìlà ni. Títò tí wọ́n sì tò sórí ìlà yìí, ibẹ̀ náà lẹ́ẹ̀ ti rí ẹni tó ti jáwé olúborí. Ẹ̀ nílò àti lọ síbòmíì, torí bí là ṣe gùn tó, ẹni mọ̀ pé àwọn èèyàn pọ̀ lẹ́yìn lágbájá, òun ni ó jáwé olúborí, kò sí bákan méjì nínú ẹ̀. Ìyún báwọn lẹ́gbẹ̀ẹ́ kan ń bẹ̀. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ààrẹ tí ìlú ṣe ìdìbò yàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbésẹ̀ ló ti ń gbé, ṣùgbọ́n lónìí ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀ bí akin. Kó tó di pa àdébì tó sọ̀rọ̀, ẹ mọ̀ pé Kudirat Abiola àti MKO Abiola, àwọn méjèèjì lórí ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà, wọ́n jìyà, wọ́n fara jìyà púpọ̀. Àmójú ẹ̀rọ mi jẹ́ wọ́n máa rí fídíò òun bó ṣe ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń wò pé Kudirat, àwọn kan ń fetí gbọ́ ni, àwọn ò rí rí. Ẹ láǹfààní àti máa wò ó báwọn. Kudirat Abiola ó jìyà púpọ̀ púpọ̀ lórílẹ̀‐èdè yìí, pàápàá jùlọ obìnrin tó jẹ́ akíkanjú ni. Ilẹ̀ òkè ọya láwọn ni wọ́n bí sí kó tó di pé ó di aya olóògbé MKO Abiola lásìkò náà. Òun ni ìyàwó kejì sí MKO Abiola, ṣùgbọ́n MKO Abiola ló jáde gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ jà fún ìṣèlú àwa ara wa lẹ́yìn ìgbà tí Babangida.
Ibrahim Babangida tó ti ṣe ìjọba orílẹ̀-èdè, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ń béèrè pé ẹ wo ẹ orílẹ̀-èdè wa, a nílò ìjọba àwa ara wa ń bẹ̀. Òun ni ló mú kí Abíọ́lá jáde. Abíọ́lá náà lẹ́ ń wò lójú máwòmáwòrán yìí hùn, àti Kúdírà àti ìyàwó rẹ̀. Kúdírà tẹ wá ń wò lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun kò ń ṣe ìyàwó àkọ́kọ́, òun ìyàwó ẹlẹ́ẹ̀kejì. Ṣùgbọ́n títí di àkókò ìgbà tí Abíọ́lá tó jáde láyé, Kúdíràtì òun ló jẹ́ ìyàwó àkọ́kọ́, torí àkókò òun orí bákan ẹ̀ kò ti yẹ yín bá wọn. Lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, lórí ìjọba àwa ara wa yìí, Abíọ́lá jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó yàwọ́, ó lawọ́ dáadáa, wọ́n mọ̀ gbogbo àgbáńlá ayé. Ó fi gbogbo ara, gbogbo ẹ̀mí rẹ̀ ló là kalẹ̀, ló sọ pé dandan àfi kóun fi sin orílẹ̀-èdè Nàìjíríà. Bí Abíọ́lá ṣe wà òun nínú ìdìbò yìí, òun náà lọ sí ojúkò ibi ìdìbò ní ọjọ́ tó ń dìbò náà pẹ̀lú ẹ̀rín àti ayọ̀. Ẹ̀mọ̀gbà tẹ́ ẹ bá ti rí àwọn èèyàn lẹ́yìn yìí pé àwọn èèyàn ló pọ̀ ṣùà bí omi yìí. Inú Abíọ́lá dùn púpọ̀ lọ́jọ́ yìí. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà wọ́n kéde pé Abíọ́lá ló jáwé olúborí, ńṣe ni ọ̀rọ̀ agbẹ̀yìn yọ ò, tọ́rọ̀ di hùn, torí pé ìjọba ológun ní rárá o, àwọn àná lù bòun, wọn ò gbélẹ̀ fún un. Níbi wọ́n ti ń jà sọ̀rọ̀ yìí lọ́tún lọ́sì, ibẹ̀ wọ́n ti gbé náwó gan Abíọ́lá pé tó ọ̀yá wá wí tẹnu rẹ o. Wọ́n fi ẹ̀sùn tó jẹ́ àwọn ẹ̀sùn tó lágbára tó lágbára àwọn èèkàn Abíọ́lá ń gbà wọn, wọ́n sì gbígbọ́n ó di ẹni tó ń gbé lọ sí ọgbà ẹ̀wọ̀n. Ṣùgbọ́n ìyàwó rẹ̀ Kúdíràtì gbogbo ìgbà ló fi dúró tì í. Lórí ọ̀rọ̀ òṣèlú àwa ara wa tèmi àti yín tajọ́ ń jẹ̀gbádùn ẹ̀ fún tọjọ́ tòní náà nù. Ọ̀pọ̀lọpọ̀ ní òrí Kúdíràtì rí báyìí tó níbẹ̀. Lẹ́yìn gbogbo àwọn nǹkan báyìí tó jẹ́ pé wọ́n ti nawọ́ gan Abíọ́lá, níyàwó ẹ̀ wá dúró lójú méjì pé ah, ọkọ òun ló jáwé olúborí, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe nawọ́ gan yìí yóò rí bákan bákan, òun ò ní gbà o. Lẹ́yìn eléyìí wọ́n gbé lọ ilé ẹjọ́. Ọmọ Yorùbá gan lẹni tó dájú ẹ̀. Ṣùgbọ́n lásìkò ìgbà tí ó ń lọ sílé ẹjọ́ yìí, àwọn akọ̀ròyìn ti BBC wọ́n ní àǹfààní àti pé kó tó lè bá padà sórí ọ̀rọ̀ Abíọ́lá àti Kudirat tó ẹ ṣe ń wò ó, wọ́n ní àǹfààní àti pé Kudirat Abíọ́lá gangan fún rẹ̀, wọ́n pè é pé tó bóò lọ̀rọ̀ ṣe rí báyìí ló jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé wọ́n ti nawọ́ gan òun o. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ológun lásìkò ìṣèjọba Sani Abacha, wọ́n ti gbé òun, wọ́n sì ń gbé òun lọ sí àtìmọ́lé báyìí. Inú mọ́tò òun gan lòun wà, ó ń sọ̀rọ̀ bí akin, bẹ́ẹ̀ làwọn èèyàn ń pariwo lọ́tùn lọ́sì. Kódà wọ́n kọrin orílẹ̀-èdè wa fún pẹ̀lú pé akíkanjú ni o, òun la sì fẹ́. Ṣùgbọ́n ìjọba ológun wọ́n gbà, wọ́n kọ̀, wọn ò jẹ́ kí àwọn èèyàn ó jẹ̀gbádùn kìíní ìbọn ṣe fẹ́ o. Ẹ jẹ́ ká gbọ́ bí Abíọ́lá ṣe sọ̀rọ̀ ńgbà náà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ò bá mọ̀. Ẹgbóhùn Abíọ́lá gangan fún rẹ̀ ní àwọn tó jẹ́ àwọn tó jà fún òṣèlú àwa ara wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ agbóhùn lẹ́nu Abíọ́lá gan fún rẹ̀ kó tó di pàápàá sórí ọ̀rọ̀ Kúdírà àti agbójú ẹ̀rọ mi bá ń gbé òkè náà, mò ń bọ̀, òun tí ì dé. Ìgbà táwọn òyìnbó BBC tó ń pè é, tó ń bá a sọ̀rọ̀ lédè Gẹ̀ẹ́sì, ẹ gbọ́ bó ṣe sọ̀rọ̀ fúnra ẹ̀. Bá ń gbé kínní ọ̀hún òkè náà, mò ń bọ̀, òun tí ì dé.
What is happening at your house? Are you being arrested?
I'm being arrested. I'm just going out now with the police.
Hello?
You see, there's a large crowd here, and I was being escorted out to detention by singing the national anthem.
Why are they arresting you?
They are arresting me on an allegation of felony, namely treason or something like that. They are not doing anything, they are just taking me away. Please let me go. I'm delaying them.
And so where are you now? Are you in your car?
I'm in my car now.
Is it police who are with you in your car, or are they escorted? Are they
Yes, the commissioner of police is in the car with me, and my senior wife is in the car with me.
Why are they letting you talk on the phone to the BBC while they're in the middle of arresting you?
They have come to arrest me, not to arrest my mouth.
You sound very cheerful about it, Chief Abiola.
Of course. It is all part of democracy here.
And you're happy to go to the police and await whatever charges they're going to file against you?
I'm not in any way disturbed by it. Any sacrifice is in order if it will bring democracy, peace and prosperity to Nigeria.
Is it possible to talk to the Commissioner of Police who's with you in the car?
I don't know if the commissioner of police is authorized to talk. He cannot talk to the press.
What is your advice now to your supporters, many of whom we heard a moment ago?
Well, I told them before I left home to just stay calm. It is very, very important that they stay calm.
So you're appealing for calm, you don't want them to take any direct action in your support?
No, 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 no.
You still say you're the president of Nigeria, but it's not much good if you're going to be in jail.
Well, Mandela was in jail for 27 years. Kenyatta was in jail. I suppose that is one of the qualifications you need in this part of the world. Don't worry yourself, my friend.
That turned out to be his last
Tó sẹ́yìn náà ti rí àwọn tó jẹ ìyà òṣèlú àwa ara wa kó tó di báwa ń gbádùn ẹ̀ lónìí, ìyẹn ọjọ́ June 12 tí ìdìbò ọ̀hún wáyé, òun làwọn ń sọ di ọjọ́ kìíní lọ́jọ́ tòní tó jẹ́ pé à ń ṣe ayẹyẹ rẹ̀ káàkiri gbogbo àgbáńlá ayé pé ọjọ́ òṣèlú àwa ara wa. Ẹ mọ̀ pé MKO Abiola àwọn èso rí June 12 tẹ́lẹ̀. Ẹ̀yin náà rí bí arákùnrin yìí lórí ẹ̀tọ́ rẹ̀, lórí nǹkan tó jẹ́ pé òun ló jàre tí ò jẹ̀bi nínú ẹ̀. Ẹ̀yin náà rí bó ṣe di pé wọ́n gbé làǹtò, ó di ọgbà ẹ̀wọ̀n. Ọmọ Yorùbá ni adájọ́ tó dá ẹjọ́ náà lọ́jọ́ òun kó tó di pé Abiola dèrò ẹ̀wọ̀n, ṣùgbọ́n ó ṣe láàánú pé lílọ tó lọ náà la rí òkú ẹ̀ ló di pé ó bọ̀ torí pé ó pàdánù ẹ̀mí rẹ̀ nínú ọgbà ẹ̀wọ̀n lọ́hùn-ún. Kọ́lọ́hún ọba mi ó ṣàánú wa. Eléyìí wá ni ó wá jẹ́ pé ó mú kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ààrẹ tí ìlú ṣẹ̀ dìbò yàn lọ́wọ́lọ́wọ́ báyìí, ìgbà tó ń ka ọ̀rọ̀ rẹ̀ lónìí gẹ́gẹ́ bí ààrẹ tó fi ń ṣe àyájọ́ ọjọ́ òmìnira òṣèlú àwa ara wa, ibẹ̀ ló ti gbóríyìn fún Abíọ́lá, gbóríyìn fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ àwọn èèyàn jàǹkànjàǹkàn tó ti jìyà òṣèlú àwa ara wa kó tó di pa ń jẹ mùkúndùn rẹ̀ báyìí. Ó ti jẹ́ kó di mímọ̀, wá jẹ́ kí gbogbo àwọn ọmọ Nàìjíríà, ó ní ẹ fọkàn balẹ̀, gbogbo nǹkan tí ò tó ń bọ̀ wá ṣẹ́kù, èmi ò wá jẹ̀lú, mo wá ṣèlú ni. Ẹ̀yin náà ẹ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ tí Tinubu gangan fún rẹ̀ tó bá àwọn èèyàn sọ lọ́jọ́ tòní gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà fún ìgbà àkọ́kọ́ tí wọ́n ṣe àyájọ́ ọdún òṣèlú àwa ara wa, ìyẹn ti June 12. Ẹ jẹ́ kí agbẹ́kìnní ọ̀hún òkè náà ká gbọ́rọ̀ látẹnu Tinubu fúnra ẹ̀ lọ́jọ́ tòní. Amójú ẹ̀rọ mi bá ń gbé kìnní ọ̀hún òkè, mò ń bọ̀, òun tí ì dé.
Since 1999. In rising to strongly oppose the arbitrary annulment of the will of the majority of Nigerians as expressed in that historic election, the substantial number of our people who participated in the struggle to annul the election signified their fierce commitment to enthroning democracy as a form of government that best ennobles the liberty, the dignity of individual and integrity, as well as the stability of the polity. The fierce opposition to the annulment of June 12, 1993 presidential election and unrelenting pro-democracy onslaught it unleashed was the equivalent of the battle against colonial rule by our founding fathers that resulted in the gaining of Nigerian independence in 1960. Fellow compatriots, we celebrate a day that has remained a watershed in our nation's history, not just today, but for every June 12, for the endless future that our beloved country shall exist and wax stronger and stronger. Generation of Nigerians will always remember themselves that the democracy that is steadily going to become the defining essence of our polity was not gifted to us on a silver platter. We can easily recall the sacrifice and the martyrdom of Chief MKO Abiola, the custodian of the sacred mandate that was so cruelly annulled. He sacrificed his life in unyielding patriotic defense of the ideals of democracy as symbolized in his choice By his fellow countrymen and women as their duly elected president. There was an easier choice for him. It was to forego the justice of his cause and opt for the path of ease and capitulation in the face of the tyranny of power. To his eternal credit and immortal glory, Abiola said no. He demonstrated the time-tested eternal truth that there are certain ideals and principles that are far more valuable than life itself. Every day on this day, down the ages, we will recall the several heroes of democracy, such as Kudirat Abiola, wife of Chief Abiola, who was brutally murdered while in the trenches fighting on the side of the people. We remember Pa Alfred Rewane, one of the heroes of our independent struggle, and Major General Shehu Musa Yar'Adua, retired, who were silenced by the military junta while in pursuit of democracy. They gave their yesterday for the liberty that is ours today. The point is that we must never take this democracy for granted. We must forever jealously guard and protect it like a precious jewel. For a people can never truly appreciate the freedom and the right democracy guarantees them until they lose it. We have transferred the dark, thorny part of dictatorship before, and those who experience it can readily testify to the unbridgeable gap between the dignity of freedom and the humiliation and degradation of tyranny. True, yes, rancorous debates, interminable wrangling, ceaseless quarrels, brutal electoral contestations may be perceived by some
Tó bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe rántí gbogbo àwọn tó ti jà fitafita fún ìṣèlú àwa ara wa, òṣèlú àwa ara wa lórílẹ̀‐èdè yìí nù, pàápàá jùlọ MKO Abiola tó jẹ́ pé a lè gbàgbé rẹ̀ láyé láyé. Ẹ má gbàgbé pé ẹ ní àǹfààní àti pè wọlé sórí ètò lọ́jọ́ tòní. Ẹ láǹfààní àti pè wọlé. Bẹ́ẹ̀ ni, nọ́mbà tá ẹ fi pè wọlé òun náà ló wà lójú amóhùnmáwòrán yìí ń tẹ́ ẹ bá fẹ́ dá sétò fún lọ́jọ́ tòní. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ti mọ̀ bá a ṣe máa ń ṣe, ẹ ní àǹfààní àti pè wọlé. Tó kó tó di pé a bẹ̀rẹ̀ sí gba ìpè àtìṣojú òpó ọ̀hún lẹ̀ báyìí, gbogbo wa la mọ̀ pé ọ̀rọ̀ kan ń jà rìnrìn nílẹ̀, ìyẹn ọ̀rọ̀ gómìnà ilé ìfowópamọ́ àpapọ̀ ilẹ̀ wa, Godwin Emefiele, tí a sì ń sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ mọ̀ pé Yorùbá bọ̀, wọ́n ní bí náà bá tán láṣọ, ẹ̀jẹ̀ kì í tán lè kán mọ́, òun ni Yorùbá sọ̀rọ̀. Ọ̀rọ̀ Emefiele ó ti fẹ́ fògànná bákanbákan torí pé nǹkan tó lérò kọ́ nǹkan tí ó padà ń rí ń bẹ̀ o. Ọ̀rọ̀ òun ti dàbí ẹni pé ó ti fẹ́ kọjá bó ṣe ń rò ó, nítorí pé àjọ DSS, lẹ́yìn ìgbà tí wọ́n ti seize passport rẹ̀, ìyẹn ìwé tó máa ń lò láti fi rìnnà lọ sí òkè òkun, gbogbo ẹ̀ wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀ báyìí. Wọ́n sì ní kò ní ní àǹfààní àti padà sílé rẹ̀, gẹ́gẹ́ bí ẹ̀yin olólùfẹ́ wa ṣe sọ lórí ètò lánàá táwọn èèyàn pè wọlé lọ́tùn lósì. Wọ́n ní kò ní ní àǹfààní àti padà lọ sílé rẹ̀ títí tí ìwádìí tí ó fi parí o lórí ọ̀rọ̀ náà. Eléyìí ló mú kí ẹni tó jẹ́ gbajúgbajà ajàfẹ́tọ̀ọ́mọnìyàn tó tún jẹ́ agbẹjọ́rò Fẹ́mi Fálànà tó wá bóde ló wá sọ̀rọ̀ lórí kínní pé ẹ wò ó, àjọ DSS kò ní agbára láti fi ọwọ́ òfin mú Emefiele fún rẹ̀. Ṣùgbọ́n ká tó sọ̀rọ̀ nípa ìná, ẹ má gbàgbé pé iléeṣẹ́ tó ń ṣe nàgbà àwọn ló ń ṣe agbátẹrù ètò yìí. Ẹ jẹ́ ká dé ẹ̀ka ìpolówó ọjà wa náà. Nígbà tá a bá dé padà yìí náà wá rí gbogbo fídíò bí wọ́n ṣe ń taari Emefiele káàkiri tó ń wò bí adìẹ tó gbómi, gbogbo ẹ̀ náà lẹ́ẹ̀fojú ara yín rí. Ẹ jẹ́ ká dé ẹ̀ka ìpolówó ọjà wa náà. Nígbà tá a bá dé, á fi gbogbo ẹ̀ hàn yín. Bá mi gbé kínní ọ̀hún òkè iléeṣẹ́ ìnàpá àwọn ṣagbátẹrù ètò yìí. Mò ń bọ̀, n ò tí ì dé.
Káàbọ̀ padà láti iléeṣẹ́ tó ṣe agbátẹrù ètò yìí, iléeṣẹ́ tó ṣe nípa àwọn náà wọ́n ṣe agbátẹrù ètò yìí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àdúpẹ́ pọ̀ lọ́wọ́ iléeṣẹ́ yìí. Bẹ́ẹ̀ kó tó di pé a máa tẹ̀wájú, ẹ mọ́ gbàgbé pé àǹfààní ńlá ńlá kan ti yọ jáde láti iléeṣẹ́ yìí, tó jẹ́ pé fún ìwọ tó bá mọ̀ pé o mọ̀ bọ́ ṣe ń ya fíìmù, o mọ̀ bọ́ ṣe ń kọ fíìmù, kọ́ ń kọ script, o mọ̀ bọ́ ṣe ń direct, o mọ̀ bọ́ ṣe ń act gangan fúnra ẹ̀, gbogbo ẹ̀ ló mọ̀ ń ṣe. Ẹ̀hẹ́, àǹfààní láti wà báyìí, kódà bóyá orin ni wọ́n mọ̀ ọ́ kọ àbí ìròyìn ló mọ̀ ọ́ kà, iléeṣẹ́ amóhùnmáwòrán Wisdom Yard wọ́n ti gbé àǹfààní ńlá kan, àǹfààní ràbàǹdẹ̀ tó tóbi púpọ̀ púpọ̀, wọ́n ti gbé bóde báyìí. Nọ́mbà tó wà lójú amóhùnmáwòrán yìí òun náà ní ẹ fi àtẹ̀jíṣẹ́ jẹ́ fi ṣọwọ́ sí àwọn nọ́mbà wọn. Ẹni tó bá ti nífẹ̀ẹ́ sí àwọn kan báyìí, ẹni oore ọ̀fẹ́ àti kàn sí wọn níléeṣẹ́ amóhùnmáwòrán Wisdom Yard. Ẹ mọ̀ pé àìrẹ́ fún ọ̀tá lẹ́ẹ̀mejì o. Àwọn olóyìnbó àti Yorùbá náà wọ́n jọ sọ ọ̀rọ̀ ńgbà wọ́n ní opportunity comes but once. Tó báyìí sí lọ́ọ̀sì ńkọ́ àlè regain ẹ̀. Ẹni oore ọ̀fẹ́ àti kàn sí wọn nílé iṣẹ́ náà, bóyá yálà nípasẹ̀ nọ́mbà tó wà lójú amóhùnmáwòrán yìí hùn tàbí kẹfà àtẹ̀jíṣẹ́ yín kẹfì ṣọwọ́ bẹ̀ yín bá àwọn àwògedengbe. Ẹ fún àǹfààní àwọn tó bá fẹ́ pè wọlé ní orí ètò, nọ́mbà tá ẹ fi pè òun náà ni ó wà lójú amóhùnmáwòrán yìí hùn tàbí 07010108549, 07010108549, nọ́mbà tẹ́ fi lè dá sétò fún ọjọ́ tò nínú. Ká wá padà sórí ọ̀rọ̀ Emefiele fún tọjọ́ tòní. Èyí náà ẹ wo Emefiele bó ṣe ń gbẹ́jú pẹ́úpẹ́ú láàrin àwọn ẹ̀ṣọ́ aláàbò. Ẹ̀ àmójú ẹ̀rọ ń bá ń tarí kìíní ọ̀hún òkè, jẹ́ kí wọ́n máa wò bí mo ṣe ń sọ̀rọ̀ yìí lọ náà ni o. Ẹ máa wò bí mo ṣe rí ẹ rí pé kò sẹ́ ẹ wọ́n lẹ́ni ìjà ọ̀bá ní pẹ̀rẹ̀ lọ́kùnrin. Odidi Emefiele táwọn ẹ̀ṣọ́ aláàbò máa ń tẹ̀lé lọ́tún lọ́sì, òun ló wá di ẹni tí wọ́n ń taari sáàárín àwọn èèyàn tó ń wò pẹ́úpẹ́ú, torí bí ìgbà wọn fi téèyàn ká eku mọ́ àárín méjì ọ̀nà, bẹ́ẹ̀ ni Emefiele ṣe rí lásìkò ìgbà táwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n á náwó gan Emefiele ní ọ́fíìsì rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà báńkì àpapọ̀ ilẹ̀ wa. Àwọn ìdí tí wọ́n ṣe wá náwó gan òun náà ni ọ̀rọ̀ pé wọ́n lọ ṣe àyẹ̀wò sí ilé rẹ̀. Lẹ́yìn ìgbà tó bá ṣàyẹ̀wò tán, wọ́n ní gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n gba àṣẹ lọ́wọ́ iléeṣẹ́ láti jẹ́ kó wà ní àkàtà àwọn náà débi pé káwọn fi parí ìwádìí lórí ọ̀rọ̀ rẹ̀. Ẹ̀yin náà rí bó ṣe ń gbẹ́jú láàrin àwọn èèyàn, ó ti rí pé ẹ̀kọ́ òṣojú mímu o, ẹ̀kọ́ òṣojú mímu rárá bó tilẹ̀ wù kó mọ̀. Emefiele lẹ́rí hùn, ó ti wà lákàtó àwọn DSS gẹ́gẹ́ òun wọ́n ń sìn jáde lọ tẹ̀ ń wò òun gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí lójú amóhùnmáwòrán yín. Táwọn DSS wọ́n sì lọ fi private jet, jet ọ̀fẹ́ òun ló wọ̀ délùú Àbújá. Bẹ́ẹ̀ ni gbòó sì débẹ̀, wọ́n ní kó wà lákàtà àwọn náà kó máa ṣe fàájì. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀ ńlá kàákàá kò tán. Lẹ́yìn eléyìí wọ́n ti wá la àwọn kan kalẹ̀ pé nílé ìfowópamọ́ àpapọ̀ ilẹ̀ wa wọ́n nà wọ́n gan àwọn òǹtọ̀hún náà, yálà kí wọ́n fìwé pè wọ́n tàbí kí wọ́n lọ àrẹ́ẹ̀sì wọn bí wọ́n ṣe àrẹ́ẹ̀sì Emefiele. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe sọ pé kìnìún ọ̀hún ó ṣe ṣẹlẹ̀ bí wọ́n ṣe gbé Emefiele jàǹtò sínú bàálù ọ̀fẹ́ yìí lọ sílùú Àbújá. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni tàwọn tí ọ̀rọ̀ bá tún kàn ní báńkì àpapọ̀ ilẹ̀ wa, bẹ́ẹ̀ ni ó ṣe rí fún àwọn náà. Ohun tó ọ̀rọ̀ rẹ̀ wá dálé lórí báyìí ni pé ìwádìí ti bẹ̀rẹ̀ lóní pẹrẹwu, ìwádìí gidi ó ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ Emefiele. Bó bá ṣe tún ń lọ lórí ọ̀rọ̀ Emefiele, á tún máa mú wá sétí ìgbọ́ yín. Ṣùgbọ́n bàbá Fẹ́mi Fálànà àwọn wọn á ṣàlàyé ọ̀rọ̀ kan nígbẹ̀yìngbẹ̀yìn kó tó di pé àmọ́ lọ lórí ètò yìí. Àwọn náà jẹ́ kó di mímọ̀ pé àjọ DSS ò ní àṣẹ lábẹ́ òfin láti nàwọ́ gan Emefiele, ṣùgbọ́n EFCC ló yẹ kó nàwọ́ gan Emefiele torí pé wọ́n ti tako òfin báwọn. Lóòótọ́ lóòótọ́ wọ́n ní DSS kọ́kọ́ wọ́n kọ́kọ́ sọ pé àwọn òmù Emefiele sí lọ́dọ̀ àwọn tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n ti padà jáde síta nísìn, wọ́n jẹ́ kó dimọ̀ pé àwọn làwọn náà wọ́n gan o, ó sì wà lákàtà àwọn ń ṣèwádìí lọ́wọ́. Ibi táwọn ìpínlẹ̀ ọ̀hún mọ́ ń péréte fún tọjọ́ tòní nù. Lórí ètò yín ètò wa ọ̀rọ̀ tó ń lọ, ẹ̀wọ̀n pé gbogbo ìgbà náà la máa mú àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní gbóná fẹlifẹli ní yàjíyàjí wá sí etí ìgbọ́ yín. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi tó ń jẹ́ kí tòní ó ṣeé ṣe o. Adúpẹ́ adúpẹ́ pé òkun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé, adúpẹ́ pé máa ń wà pẹ̀lú wa lórí ètò ń gbogbo ìgbà. Ojú ọjọ́ òun rí bákan bákan lónìí. Ọ̀dà ẹ láǹfààní àti pè wọlé lórí ètò yìí tó bá di ní ọ̀la, torí láti ọjọ́ ajé sí ọjọ́ Jímọ̀ gbogbo ìgbà ni ẹ máa gbádùn wa. Tó bá sì tó wá di ọjọ́ Sunday, ẹ tún gbádùn wa lórí àkànṣe ètò ọ̀rọ̀ tó ń lọ, ìyẹn ọ̀rọ̀ tó ń lọ special. Ẹ gbádùn wa lórí ìyún tó bá di ọjọ́ Sunday. Ẹ lágbára Ọlọ́run, lágbára aláwùrà bí gbogbo àwọn aláṣẹ ìkànnì yìí, gbogbo yín la dúpẹ́ fún o, tẹ́ fún wa lórí ọ̀fẹ́ àtàǹfààní àkókò yìí. Adúpẹ́ adúpẹ́ pẹ́ òkun. Lẹ́yìn eléyìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ńlé náà, gbogbo yín náà la dúpẹ́ fún. A kí A kì í torí gbogbo ìgbà náà lẹ́yìn dúró tì á, àdúpẹ́ púpọ̀. Ibi tá a fi kíní ọ̀hún mọ, ibi tá a gé péréte fún tọjọ́ ọ̀tọ̀ nínú, ibi tá a fi àdàgbà ẹ̀rọ sí fún tọjọ́ ọ̀tọ̀ nínú. Tó bá di ní ọ̀la ní àṣẹ àláwùrábí, á pàdé lórí àkọ́tún ètò yín, ètò ọ̀rọ̀ tó ń lọ. Kó tó dìgbà náà ńkọ́, Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ọmọ wọn ń gbòòrò mọ̀rẹ́ alágbàdo òde ọmọ àtàpẹ́tẹ́ inú mi ló ń dágbére lórí ètò báyìí pé á tún pàdé o tó bá di ní ọ̀la. Kó tó dìgbà náà, ẹ máa ṣe jẹ́jẹ́ o, ẹ má bá yàn ara àjàníkú wà ó dàbọ̀.